Ènìyàn ń pélé ayé le.
Ṣé lóòótọ́ ni?
Ayé ò sì lè ṣe ń gbọ́ mi.
Àwa náà gbọ́ ẹ.
Àlàyé ò sì lè ṣe ń gbọ́ mi.
Àwa náà gbọ́ ẹ.
Ìwà ènìyàn ló sáyé di líle.
Ṣàlàyé fún wa.
Philosopher olórí Islam. Haji Kabiru Bukola Alayande Èrè Asalatu, the innovator one, dean of Islamic music. Sọ́ọ̀tún dẹ́. Lọ́tún lọ́tún arabaraba barabamba. Latest record tàtún gbẹ́jáde rẹ̀ o. Èèyàn tí ayé la kọ́lé ẹ̀. Èrè Asalatu kà á síwájú.
Ẹgbọ́n, ṣé lóòótọ́ nílé ayé le? Ṣé lóòótọ́ nílé ayé le? Àbọ̀mọ èèyàn ló sáyé di líle. Ọmọ aráyé, kí ló dé tó jẹ́ pé ohun táwọn yín ò tó yẹn tẹ́ ẹ̀ nàgà tọwọ́ òtútù orí wọn fi gọ̀gọ̀ falẹ̀ ń kọ? Ọ̀rẹ́ mi kọ́lé alájà mẹ́ta, dandan ni kí n kọ́ ohun tójú yìí lọ. Ó wá lọ ń sáré egele, ó ṣubú lulẹ̀ fojúgun gbárin, ó wá ń pariwo pélé ayé le. Ara mi, ṣe lé ayé le? Àbọ̀mọ́ ènìyàn ló sáyé di líle, torí ènìyàn ń pélé ayé le.
Ṣé lóòótọ́ ni?
Ó wá yá báyìí. Ẹ̀gbọ́n Alhaji Abdul Hakeem Ọlásílẹ̀ ọmọ àdúrà. Olóhùn arin kékeré àṣírí wa. Tó ń sọ wípé kì í ṣe èèyàn ló jẹ̀bi iṣẹ́. Ayé ló ń kó wa sí wàhálà. Ó yẹ gbọ́ dáadáa. Láwùdà.
Ẹ dákun, ẹ bá ń báyé lọ́rọ̀ yìí o, ẹ bá ń báyé lọ́rọ̀ yìí o. Kí ló dé tó ń sọ ohun tí ò dára wípé èèyàn burú ara mi, ipa ẹ̀kọ́ lè rá sí ń tọ́ ayé ló dojúrú ẹ̀gbọ́n mi, ó tún dá nìkan dojúrú ara mi, ó tún sọmọ èèyàn tó níwà líle, èèyàn wálé ayé lọ́nà líle, ó tún ń gbélé ayé líle líle, bá tún fẹ́ jáde láyé líle tún ni.
Ẹ ò tí ì gbọ́n kankan. Wọ́n fa ọ̀rọ̀ yẹn mara wọn lọ́wọ́ já kutukutu nínú rẹ́kọ̀dì yìí. Èrè Asalatu ò tún yá.
Ọba tó dáyé lókèlókè ló fàyè ayé sí. Ènìyàn wá ń nàgà, wọn fẹ́ mọ ibi tí òpin ayé dé. Kàkà kọ́ ròpin ayé, èèmọ̀ náà padà ń fojú rí. Ènìyàn ò lè sáré kọjá kádàrá lọ láyé o.
Ẹ tún gbọ́ kan sí lẹ́nu Ọlásílẹ̀ ọmọ àdúrà.
Èèyàn ló ń ṣiṣẹ́, Ọlọ́run ló ń fèrè ṣiṣẹ́. Àgbẹ̀ ló ń dákọ̀, Ọlọ́run ló lèrè oko. Tipa òsì gbà fẹ́ni tó bá òun kó fún. Àgbẹ̀ tó ń dáko tó lọ ń fàájìlẹ̀ kíkó, ó ń dọ́gbọ́n sí i nítorí kó lè rèrè ìlọ́po. Ilẹ̀ aṣálẹ̀ tí ò lọ́ra tẹ́lẹ̀tẹ́lẹ̀, èèyàn wa, ẹgbẹ̀rún ajílẹ̀ fatalaisa kan ò máa lè jí, torí tó bá lè jìn, Saudi Arabia ń bà ìwọ́gbọ́n dá. Àwọn Qatar, Egypt, wọ́n nílẹ̀ ṣùgbọ́n wọn ò lè fi gbígbó.
Ṣé lóòótọ́ ni pé èèyàn ló ń tira wọn ní tìkùtì? Ìjì ayé ọ̀ṣàdédé fẹ́. Èrè Asalatu tún kọrin ká gbọ́.
Yẹ̀rì ni wọ́n ń wọ̀ ọ́, yẹ̀rì ni wọ́n ń wọ̀, kẹ̀ǹbẹ̀ ni wọ́n ń wọ̀ ọ́, kẹ̀ǹbẹ̀ ni wọ́n ń wọ̀. Nígbà kan tójú ẹ̀dá ń bẹ lórúkún, ìgbà tójú sí tún la àbá ń wọ jébì àwọ̀ ká mú mọ́. Ojú ẹ̀dá ń fọ́n sí, à ń sọ pójú ńlá aláyé yìí. À ń páyé kan ní tuntun, a sì ń páyé kan ní tàtijọ́ sótọ́. Ṣòkòtò ká mú ọjọ́ yẹn lápadà fi rán pẹ́ǹsù kó tuntun fa. Kẹ̀ǹbẹ̀ tá a pa tí ó ṣe bóun ló di ní kàbọ̀gàtà tún rán. Èyí ti tó lápẹẹrẹ pé ènìyàn ló ń yí, kì í sáyé rárá.
Ẹ wọ wọ́n tún tọ́ sókè, wọ́n fojú gbà fúnra wọn. Nínú rẹ́kọ̀dì tuntun yìí, tápàkọ́lé ẹ̀ ní Èèyàn àti Ayé. Big Gas ló di rẹ̀ tiẹ̀. Àti gbé jáde wìtìwìtì ló ń tà. Marketed and distributed by Gemini Films and Marketing, the chartered marketer. Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣodi, Lagos. Audio CD àti VCD orin Islam yìí. Èèyàn àti Ayé lẹ́kọ̀ọ́lé ẹ̀. Philosophy tó lágbára ni. Ó kọjá àfẹnuròyìn, ó ti jáde, ẹ̀ tètè lọ́ra ti yín